Ìrántí ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ló wáyé níbi ìpàgọ́ àṣekágbá ìpolongo ìbò fún Olóyè Ṣẹ́gun Òní, ẹni tó ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), tó jẹ́ ẹgbẹ́ òṣèlú kan náà tí Olóyè MKO Abiola ti díje ní ọdún 29 sẹ́yìn. Mínísítà tẹ́lẹ̀rí fún Eré Ìdárayá Ọ̀gbẹ́ni Solomon Dalung, lákòókò tó ń sọ̀rọ̀ níbi ìpàgọ́ náà nílùú Adó-Èkìtì ní ọjọ́ Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí, ṣe ìrántí bí wọ́n ti ṣe wọ́gi lé ètò ìdìbò ọdún 1993 ọ̀hún, tó sì ní orílẹ̀-èdè yìí ni kò rí bákan náà mọ́ láti àkókò náà. Ọ̀gbẹ́ni Dalung sọ wípé ṣíṣe àgbéyìnde àti àtúnṣe ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni yóò wáyé nípa ìdìbòyàn Olóyè Òní ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí, níbi ó ti ṣe rán ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó péjọ sí pápá Èkìtì Parapọ̀ létí wípé dọ́là kan ló jẹ́ náírà 207 nígbà náà, léyìí tó ti lé ní 600 náírà báyìí, tó sì ní àsìkò ìgbé ayé ìrọ̀rùn ló lè padà dé nílẹ̀ yìí tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá lè padà dìbò fún ẹgbẹ́ òṣèlú SDP tí ọ̀pọ̀ ènìyàn dìbò fún ní onírúurú ìjọba ìbílẹ̀ títí dé ìpínlẹ̀ káàkiri àti ìjọba àpapọ̀ ní ọdún 1993. Ó fi kún wípé ó di àkókò tí orílẹ̀-èdè yìí bá túbá fún ìwọ́gilé ètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ọ̀hún kí àlàáfíà tó péye tó lè jọba. Nínú ọ̀rọ̀ tirẹ̀ níbi ìpàgọ́ ìpolongo ìbò náà, olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP ọ̀hún, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ pópónà ìpínlẹ̀ Èkìtì ni wọn kò jẹ́ kí òun wọ ìpínlẹ̀ náà láti ẹnu ìloro Ìgbàrà Òkè, tí wọ́n sì ní níṣe ni kí òun gba àyè lọ́wọ́ Gómìnà Káyọ̀dé Fáyẹmí, tó sì ní èyí ló ṣokùnfà bí òun ti ṣe pẹ́ dé ojúkò ìpàgọ́ ìpolongo ìbò ọ̀hún. Ó ṣe ìdánilójú fún àwọn ará ìpínlẹ̀ Èkìtì wípé òpin yóò dé bá ìwà ìfìyàjẹni lọ́nà àìtọ́ tí wọ́n bá ti dìbò yan Olóyè Ṣẹ́gun Òní.
Ẹ má bínú pé àpẹ́ débí. Àwọn ìjọba tí ò da, ìjọba ìgbálẹ̀ ládàwà dúró lọ́nà pẹ̀lú àwọn ológun náà yìnbọn lọ́nà. A ṣẹ̀ bá àwọn ọ̀gá sójà sọ̀rọ̀ ká tó fún wa láàyè láti wọ ìlú yìí. Wọ́n dá wa dúró sí ọ̀nà Ìgbàrà Òkè fún wákàtí 2, náà yìnbọn bẹ̀. A ní àní wọlé àfi tí Káyọ̀dé Fáyẹmí bá fún wa láàyè láti wọlé. Ọmọ yìí tó ti ṣiṣẹ́ fún yín tẹ́lẹ̀, Ẹnjìnìà Ṣẹ́gun Òní, tó ṣọmọlúwàbí, tó ṣèyàn pàtàkì, torí ẹ̀ pé tó lóòótọ́, látìgbà tán ti ṣe gómìnà tán ti lọ, oríṣiríṣi gómìnà ló ti wọlé. Ẹ rí i pé ìyàtọ̀ wà ńbẹ̀. Ọlọ́run á fún yín láàyè láti yé kí Ẹnjìnìà Ṣẹ́gun Òní kan padà wá sí orí àlééfà. Bá fẹ́ o, bá fẹ́ o, Ṣẹ́gun Òní ti wọlé. Ní ọjọ́ Sátidé, ẹ dìbò fún ẹgbẹ́ ẹlẹ́ṣin funfun, ẹ dìbò fún Ṣẹ́gun Òní.
Olóyè Òní tí ìpéjọpọ̀ ọ̀pọ̀ ènìyàn náà jọ lójú jẹ́ kó di mímọ̀ wípé ìpéjọpọ̀ ọ̀hún fi hàn wípé òun yóò jáwé olúborí.
Lágbára Ọlọ́run, a máa tún Èkìtì ṣe. Lágbára Ọlọ́run, gbogbo ìyà tó ń jẹ òṣìṣẹ́ ó máa dópin. Ìyà tó ń jẹ Èkìtì yìí, a lè mú kúrò, a lè máa mú kúrò lágbára Ọlọ́run. Ẹ rí nǹkan tá a ṣe léyìí tó kọjá, a ṣe jù bẹ́ẹ̀ lọ. Èkìtì á dá lọ́wọ́ wa o, Èkìtì á dá lójú wa o, Èkìtì á dá fún gbogbo wa o. Èkìtì kọ̀yà.
Ṣe ọ̀pọ̀ ènìyàn tó péjú pésẹ̀ síbi ètò ìpolongo ìbò ọ̀hún ni wọ́n jó tí wọ́n sì yọ̀ tí wọ́n sì tún kan sáárá sí Olóyè Òní.
Yìí gbọ́dọ̀ balẹ̀ ẹgbẹ́.